Kò ń ṣe wípé bóyá ó ń sọ wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú Jósẹ́fù gẹ́gẹ́ bí Paul ṣe sọ ní inú Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16 wípé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Kò ń ṣe nǹkan kan náà ni wọ́n ń sọ rárá àti rárá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa o, a dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa, a dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí a lè mọ nǹkan tí ìrètí ìfẹ́ yín jẹ́ láti inú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí nínú ẹ̀kọ́ tó kọjá. À ń sọ fún wa nípa iṣẹ́ ẹ̀mí mímọ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́. A sọ fún wa wípé látinú májẹ̀mú láéláé, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n lè lò fún ẹ̀mí tá à ń pè ní ẹ̀mí. A sì ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa rẹ̀. Àwa tó bá jẹ́ pé a bá wa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn, tó jẹ́ pé àti ìgbọ́ ẹ̀kọ́ kìíní, ó ṣe pàtàkì ká gbọ́ ẹ̀kọ́ kìíní ká tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ kejì. A sì wà nínú májẹ̀mú láéláé náà, à ń tọpinpin bí wọ́n ṣe lo ọ̀rọ̀ nípa ẹ̀mí tàbí ẹ̀mí mímọ́ tàbí ẹ̀mí Ọlọ́run. Nítorí pé àti ẹ̀mí Ọlọ́run àti ẹ̀mí mímọ́ nǹkan kan náà ló túmọ̀ sí, kò sí yàtọ̀ nínú méjèèjì. A sì sọ fún wa wípé tá bá sọ pé ẹ̀mí Ọlọ́run wà níbí kan, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé ìwàláàyè Ọlọ́run ó wà níbẹ̀ yẹn nìyẹn. Ní nǹkan kan tí a tún máa ń rí nígbà mìíràn, pàápàá jùlọ nínú májẹ̀mú láéláé, òun ni wípé wọ́n lè sọ wípé èèyàn kan wà tó pé ẹ̀mí Ọlọ́run wà nínú ẹ̀. Ẹni tó bá sì mọ májẹ̀mú tuntun dáadáa, a ó rí i pé ọ̀rọ̀ tí ó yẹ kó ṣàjèjì sí wa ni. Tí wọ́n bá sọ wípé ẹ̀mí Ọlọ́run wà nínú èèyàn nínú májẹ̀mú láéláé. Nítorí pé a mọ̀ wípé ara nǹkan tó mú májẹ̀mú tuntun yàtọ̀ sí májẹ̀mú láéláé, òun ni wípé ẹ̀mí Ọlọ́run ò máa gbénú wọn nínú májẹ̀mú láéláé. Ṣùgbọ́n nípa wípé Jésù Kristi, nípa iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe, àti pé nípa wípé Jésù Kristi ó wẹ ọkàn wa mọ́ nínú àtúnbí, a ní àǹfààní láti gba ẹ̀mí Ọlọ́run débi wípé ẹ̀mí Ọlọ́run ó máa gbé inú wa. A ó débẹ̀, màá ṣàlàyé gbólóhùn tí mo sọ yẹn. Ṣùgbọ́n fún àwa tó bá jẹ́ pé a mọ̀ dáadáa nípa májẹ̀mú tuntun tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ó rí i pé tí wọ́n bá sọ pé èèyàn ní èèyàn bá sọ pé èèyàn ní ẹ̀mí mímọ́ nínú májẹ̀mú láéláé, nǹkan tó yẹ kó jẹ́ kàyéfì fún wa ni. Ìyẹn yàtọ̀ sí kí bóyá kí wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run bà lé wọn, tàbí kí bóyá ẹ̀mí Ọlọ́run, bí Àìsáyà ṣe sọ wípé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, kò ń ṣe irú nǹkan báyẹn mò ń sọ. Ṣùgbọ́n wípé bóyá ẹ̀mí Ọlọ́run ń gbé inú wọn, tàbí kí bóyá èèyàn yẹn ní ẹ̀mí Ọlọ́run nínú rẹ̀, nǹkan tó jẹ́ wípé ó ṣe kàyéfì ni. Ìdí ẹ̀ ni wípé ara ìlérí tí àwọn wòlíì nínú májẹ̀mú láéláé tí wọ́n ṣe, ó ní wípé lábẹ́ májẹ̀mú titun wípé Ọlọ́run ó máa fi inú èèyàn ṣe ibùgbé. Ìyẹn ni pé ìwàláàyè Ọlọ́run ó wà nínú èèyàn. Ìyẹn sì ni ó jẹ́ àpẹẹrẹ, ni ó jẹ́ àmì wípé èèyàn jẹ́ onígbàgbọ́. Nítorí náà, ẹ já ṣàgbéyẹ̀wò àwọn ẹsẹ̀ Bíbélì tí mò ń sọ yìí tó jẹ́ wípé wọ́n tọ́ka sí wípé èèyàn ní ẹ̀mí mímọ́. Pàápàá jùlọ ẹ já wo ti Jósẹ́fù, torí pé a sọ wípé Jósẹ́fù ní ẹ̀mí mímọ́. Wípé ẹ̀mí, ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú rẹ̀. Nǹkan tí a sọ nìyẹn nípa Jósẹ́fù. Ẹ já wo ìwé Genesis orí 41. Ìwé Genesis orí 41 yẹn ní orí 41. Ká wá wo ẹsẹ̀ 38 yẹn ní ẹsẹ̀ 38. Ẹsẹ̀ 38, ó ní pé Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé a lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀. Ó ní pé nǹkan tí ẹni tí Fáráò ń wá, ó ní ẹni tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀. Nítorí náà, nǹkan tí a fẹ́ sọ láti inú ìwé àwé kókó ìwàásù ìyẹn ní sermon note tí à ń lò, ó ní wípé a sọ wípé kì í ṣe wípé ẹ̀mí mímọ́ ń gbé inú Jósẹ́fù gẹ́gẹ́ bí a ti máa ń sọ wípé ẹ̀mí mímọ́ ń gbé inú onígbàgbọ́ lóde òní tàbí lábẹ́ májẹ̀mú tuntun.
Nítorí pé Fáráò ò mọ̀ Ọlọ́run, kò lè mọ̀ nípa ẹ̀mí mímọ́, kò lè mọ̀ nípa ẹ̀mí Ọlọ́run nítorí pé kò mọ̀ Ọlọ́run. Tí Fáráò bá sọ wípé ẹni tí ẹ̀mí Ọlọ́run ń gbé inú rẹ̀, ẹ àti ẹ̀ lè sọ wípé Ọlọ́run kan náà gan là ń sọ rárá, nítorí wípé Ọlọ́run tá à ń sọ, àwọn tí ó ń bá rìn, àwọn tó yàn nígbà yẹn, òun náà ni ìdílé Ábúráhámù. Nítorí náà tí Fáráò bá sọ pé Ọlọ́run lóòótọ́ lóòótọ́, tá bá wọnú Bíbélì wa, ọ tí wọ́n fi bẹ̀rẹ̀ Ọlọ́run yẹn, ọ gàdàgbà ni, kò ń ṣe ọ kékeré. Ìyẹn ni pé capital letter ni wọ́n lò, ṣùgbọ́n kò ń ṣe small letter. Kò ń ṣe wípé bó ṣe rí láti inú ojúlówó èdè nìyẹn o, nítorí pé àwọn tí wọ́n ń ṣe àyàn ògbúfọ̀ rẹ̀, àwọn ni wọ́n máa ń pinnu wípé ọ tá a fẹ́, ọ tó yẹ ká fi bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run Olódùmarè ló ń tọ́ka sí, tàbí kò ń sọ Ọlọ́run Olódùmarè, tàbí ẹ tá a fẹ́ fi bẹ̀rẹ̀ ẹ̀mí yìí o, wípé bóyá ẹ̀mí Ọlọ́run ló ń tọ́ka sí o, tàbí ẹ̀mí mìíràn ló ń tọ́ka sí. Nítorí náà àwọn ni wọ́n máa ń ṣèpinnu láti lo bóyá ẹ gàdàgbà ni o fún ẹ̀mí tàbí ọ gàdàgbà ni o fún Ọlọ́run. Nítorí náà wípé Fáráò sọ wípé ẹ̀mí Ọlọ́run yẹn ò sọ wípé bóyá ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe mọ ẹ̀mí Ọlọ́run sí lónìí, wípé nǹkan tí Fáráò ń sọ nìyẹn rárá. Yẹn ò sọ pé nǹkan tí Fáráò ń sọ nìyẹn, nítorí pé Fáráò tá à ń sọ yìí, orílẹ̀-èdè ẹ̀ kò ń ṣe Ọlọ́run kan náà ni wọ́n ń sìn. Báwo ni ó sì wá mọ Ọlọ́run yẹn? Nítorí pé títí di ìgbà tí Fáráò yìí ń sọ̀rọ̀ yìí, kò tí ì mọ nǹkan kan nípa Ọlọ́run, kò tí ì bá ilé Jákọ́bù, ilé Ísírẹ́lì, kò tí ì bá wọn pàdé. Torí ìgbà tó bá bá wọn pàdé, àwọn yẹn ni ó ṣẹ̀ṣẹ̀ sọ fún nípa Ọlọ́run Yahweh, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ nípa Yahweh fún. Nítorí náà kò lè jẹ́ Ọlọ́run kan náà ni Fáráò ń sọ. Ká tiẹ̀ wá wò yí pé àwọn ará àgbàanì bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn o. Tí wọ́n sọ pé ẹni báyìí lẹ́mìí Ọlọ́run, ẹni tó lẹ́mìí Ọlọ́run, nǹkan tí wọ́n ń sọ náà ni pé ẹni tó lọ́kàn rere, wípé ẹni tó nínú re, tàbí ẹni tó jẹ́ wípé ó ní ẹ̀bùn kan pàtó. Nítorí pé wọ́n gbàgbọ́ wípé ẹnikẹ́ni tó bá ní ẹ̀bùn kan pàtó tó yẹ pé ó ju ti àwọn yòókù lọ, tó yàtọ̀ sí gbogbo èèyàn, a jẹ́ wípé Ọlọ́run ló fún un ní ẹ̀bùn yẹn. Wọn kò sì ṣe pé bóyá nǹkan tó burú láti gbàgbọ́, nítorí pé bó ṣe rí náà nìyẹn lóòótọ́, wípé a jẹ́ pé Ọlọ́run ló fún un ní ẹ̀bùn yẹn. Nítorí náà tẹ́ bá sọ wípé ẹni báyìí pé ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ ní ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nígbà yẹn, yẹn ni context. Ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nígbà yẹn. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbí báyìí ó ní wípé wọ́n ń wá ẹni tí ó túmọ̀ àlá. Wọ́n sì mọ̀ wípé ẹ̀bùn láti túmọ̀ àlá ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀bùn tó jẹ́ wípé Ọlọ́run ló fún ni. Nítorí náà ni wọ́n fi ń sọ wípé tá a bá lè rí ẹni tí ẹ̀mí Ọlọ́run wà nínú rẹ̀, kò ń ṣe wípé bóyá ó ń sọ wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú Jósẹ́fù gẹ́gẹ́ bí Paul ṣe sọ ní inú Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16 wípé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Kò ń ṣe nǹkan kan náà ni wọ́n ń sọ rárá àti rárá. Nítorí náà ẹni tó ní ọkàn rere tàbí ẹni tó ní ẹ̀bùn tí irú ẹ̀bùn tí wọ́n ń wá, tí wọ́n nílò, òun ni wọ́n ń sọ nígbà yẹn. Ọlọ́run tí wọ́n sì ń sọ kò ń sọ Ọlọ́run kan náà, nítorí pé kò tí ì mọ Ọlọ́run táwa ń sọ̀rọ̀ ẹ̀. Fáráò tí ì mọ Ọlọ́run yẹn nígbà yẹn. Kò ń ṣe Fáráò nìkan ló sọ bẹ́ẹ̀, Dáríọ́sì ọba náà sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa Dáníẹ́lì. Ẹ jẹ́ ká tọ pinpin àwọn ẹsẹ̀ Bíbélì nínú ìwé Dáníẹ́lì tó yẹ pé Dáríọ́sì ọba gan tó ti sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo inú ìwé Dáníẹ́lì, ìwé Dáníẹ́lì orí 4, ìwé Dáníẹ́lì orí 4, ká wo ẹsẹ̀ 8. Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 8, ó ní pé ṣùgbọ́n níkẹyìn ni Dáníẹ́lì wá síwájú mi, orúkọ ẹni tí í jẹ́ Belsasari, gẹ́gẹ́ bí orúkọ òrìṣà mi, àti nínú ẹni tí Ọlọ́run mímọ́ wà. Mo sì rọ́ àlá náà fún un pé a ó rí níbẹ̀ yẹn. Ó sọ wípé ta ló sọ o? Darius ọba ó sọ nípa àwọn òrìṣà, ó ní àwọn òrìṣà ohun, ìyẹn ni pé kò ń sọ Ọlọ́run kan náà ló ń sìn pẹ̀lú Daniel. Síbẹ̀síbẹ̀ ó sọ wípé ẹ̀mí Ọlọ́run mímọ́ wà. Ó ní pé nínú ẹni tí ẹ̀mí Ọlọ́run mímọ́ wà. Nítorí náà kò á lè sọ wípé bóyá Ọlọ́run kan náà ló ń sọ, nítorí wípé òrìṣà ló ń sìn, abọ̀rìṣà ní Darius ọba. Nítorí náà nǹkan tó jẹ́ kí n máa sọ gbélé òun ni wípé tí wọ́n bá sọ wípé máa, torí pé mo sì máa sọ nípa bó ṣe jẹ́ wípé lábẹ́ májẹ̀mú tuntun Ni ẹ̀mí Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí gbé ní ènìyàn. A ó sọ lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ ẹ gbọ́ kẹ́ wá lọ sínú májẹ̀mú láéláé, kẹ́ wá lọ fa àwọn ẹsẹ̀ Bíbélì yọ pé ṣe bí Jósẹ́fù, Bíbélì sọ wípé ẹ̀mí Ọlọ́run wà nínú ẹ̀. Ṣe bí Dáníẹ́lì, Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run wà nínú ẹ̀. Kí wá lédè tẹ́ sọ wípé lábẹ́ májẹ̀mú tuntun nìkan ni ẹ̀mí Ọlọ́run ti ń gbénú ènìyàn? Ìdí ẹ̀ nìyẹn tó wípé akúkú fi ń ṣàlàyé àwọn ẹsẹ̀ yẹn tó ní í ṣe ẹsẹ̀ tó tọ́ka sí pé àwọn kan wà tó pé ẹ̀mí Ọlọ́run ń gbénú wọn, wípé kì í ṣe nǹkan kan náà là ń sọ. A ó sì rí i pé ẹ jẹ́ á tún wo ìwé Dáníẹ́lì kan náà. Ẹ jẹ́ á wo orí kẹsàn-án gan, orí 4 ẹsẹ̀ 9, ìyẹn ẹsẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ tá a ṣẹ̀ kà tán yẹn. Ó ní pé Belsásárì olórí àwọn amòye nínú, nítorí tí mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run mímọ́ ń bẹ nínú rẹ, kò sì sí àṣírí kan tí ó ṣòro fún ọ. Sọ ìran àlá tí mo lá fún mi àti ìtumọ̀ rẹ̀. A ó rí i pé nígbà tó sọ wípé ẹ̀mí Ọlọ́run mímọ́ yẹn, àwa tá a bá ka Bíbélì Yorùbá, a lè rò pé bóyá Ọlọ́run náà ló ń sọ, torí pé ọ́ tí wọ́n fi sọ gan ọ́ gàdàgbà ni wọ́n fi kọ́. Nítorí náà pé ẹ̀mí Ọlọ́run náà ló ń sọ rárá. Tá a bá wo Bíbélì èdè Gẹ̀ẹ́sì, Spirit of God kọ́ ló sọ, Spirit of the gods ló sọ. Spirit of the gods ìyẹn ni pé ẹ̀mí àwọn òrìṣà rẹ̀ ló ń sọ, nítorí pé nǹkan tó mọ̀ nìyẹn, kò mọ̀ jù bẹ́ẹ̀ lọ, kò mọ̀ jù òrìṣà lọ, abọ̀ òrìṣà ni. Ní tá a bá tún wo ẹ tún wo ẹsẹ̀, ẹ jẹ́ tún wo ẹsẹ̀ 18. Ó ní pé àlá yìí ni èmi Nebukadnessari lá. Ǹjẹ́ nísinsìnyí ìwọ Belsásárì, sọ ìtumọ̀ rẹ̀ fún mi, bí gbogbo àwọn ọlọ́gbọ́n ìjọba mi kò ti lè fi ìtumọ̀ rẹ̀ hàn fún mi, ṣùgbọ́n ìwọ lè ṣe, nítorí ẹ̀mí Ọlọ́run mímọ́ ń bẹ lára rẹ̀. Ó tún tún sọ, ó ní ẹ̀mí Ọlọ́run mímọ́ ń bẹ lára rẹ̀. Nítorí náà tá bá tún wo orí 5 ẹsẹ̀ 11, ó wà ń bẹ̀ náà, orí 5 ẹsẹ̀ 14, ààyè ò gbà mí láti ka gbogbo ẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ mo ti sọ. A tún sọ pé ẹ̀bùn tàbí agbára tàbí àmì òróró, nítorí pé nígbà mìíràn agbára tọ́lọ́run bá fún yàn láti ṣe nǹkan, ara orúkọ tá a máa ń pè òun náà ni àmì òróró, pé ẹni yẹn ní àmì òróró láti ṣe nǹkan báyìí, ìyẹn ni pé ẹni yẹn ó ní oore ọ̀fẹ́ kan láti ṣe nǹkan kan tó yẹ pé ó yàtọ̀ sí táwọn yòókù, tó sì jẹ́ pé àwọn yòókù wọn ò lè ṣe, nítorí ṣùgbọ́n òun tó ń lè ṣe nítorí pé Ọlọ́run fún un lágbára láti ṣe ni. Nítorí náà ẹ̀bùn tàbí agbára tàbí àmì òróró láti ṣe nǹkan kan pàtó ló túmọ̀ sí wípé ẹ̀mí Ọlọ́run ó wà nínú àwọn kan. Sẹ́yìn kí mo sọ fún wa ní pé nípa Jósẹ́fù wípé nígbà tí Fáráò sọ fún tí Fáráò sọ pé ẹ lọ wá ẹni tí ẹ̀mí Ọlọ́run wà nínú ẹ̀, nǹkan tó ń sọ náà ni wípé ẹni tó ní ẹ̀bùn, ẹni tó ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan kan pàtó tó yẹ pé àwọn yòókù tó wà ní àyíká rẹ̀, tó wà ní sàkání rẹ̀, tí wọn ò ní, nítorí pé nǹkan tí wọ́n nílò ẹ̀ fún òun ni láti ṣe ìtumọ̀ àlá. Àtàwáwò níwèé Númérì náà, ẹ já ìwé Númérì orí 14, ìwé Númérì orí 14, ìwé Númérì, Númérì orí 14, ẹ já wo ẹsẹ̀ 24, ìyẹn ní ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ó ní wípé ṣùgbọ́n Kélẹ́bù ìránṣẹ́ mi, nítorí ó ní ọkàn mìíràn nínú rẹ̀, tí ó sì tẹ̀lé mi mọ́tímọ́tí, ìyẹn ní tímọ́tímọ́, òun lè mi ó mú lọ sí ilẹ̀ náà níbi tí ó ti rè, irú ọmọ rẹ̀ ni yóò sì ní. A ó rí i pé ó sọ pé Kélẹ́bù ó ní kíni o, ó ní ọkàn rere. Ọ̀rọ̀ tó lò nínú gẹ́gẹ́ bí ọkàn yẹn, ọ̀rọ̀ tí wọ́n ń lò fún ẹ̀mí náà ni. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé a lè máa sọ̀rọ̀ nípa èèyàn kan pé èèyàn rere sì ni ẹni tá à ń sọ yìí o, ẹni rere sì lẹni tá à ń sọ yìí o. A lè sọ wípé ó lẹ́mìí Ọlọ́run nú, ẹni tó lẹ́mìí Ọlọ́run nú. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tí wọ́n ń sọ ńgbà yẹn. Nítorí náà kò ń ṣe kí bóyá ẹ̀mí mímọ́ ó ń gbé inú Kélẹ́bù, nítorí pé ìgbà tí ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí fi inú èèyàn ṣe ibùgbé kò tí ì dé. Nítorí náà a sọ wípé tí a bá sọ wípé ẹ̀mí mímọ́ wà nínú ènìyàn lábẹ́ májẹ̀mú tuntun, à ń sọ nípa ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run àti onígbàgbọ́ ni, nípa wípé ó ti yí ọkàn ènìyàn náà padà. Nǹkan tá à ń sọ òní wípé nínú májẹ̀mú tuntun ó yàtọ̀. Nínú májẹ̀mú tuntun, tá a bá sọ wípé èèyàn ní ọkàn, èèyàn ní ẹ̀mí mímọ́, ó yàtọ̀ sí ti májẹ̀mú láéláé. Ṣé ìpín mo sọ fún wa pé nínú májẹ̀mú láéláé, tá a bá sọ pé èèyàn ní ẹ̀mí mímọ́, ó lè pé ẹni tó ní ọkàn rere tàbí ẹni tó jẹ́ wípé bóyá ó ní ẹ̀bùn kan tàbí òmíràn, tàbí ó ní ìfàmì òróró yàn, tàbí ó ní oore ọ̀fẹ́ tó jẹ́ pé láti ṣe nǹkan kan tó jẹ́ pé àwọn ẹlòmíì ò lè ṣe. Ó jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun ó yàtọ̀. Nínú májẹ̀mú tuntun tó máa sọ pé èèyàn ní ẹ̀mí Ọlọ́run, ó túmọ̀ sí pé ẹni yẹn ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. A sọ wípé ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run lábẹ́ májẹ̀mú tuntun ni wípé a ó ka ọkàn rere, a ó ní ọkàn rere nípasẹ̀ iṣẹ́ Ọlọ́run tí yóò ṣe nínú wa, tí ó sì ń tẹ̀síwájú láti máa ṣe nínú wa. Ìyẹn ni wípé ní abẹ́ májẹ̀mú tuntun, Ọlọ́run ń yí ọkàn wa padà. Ìyẹn ni pé lábẹ́ májẹ̀mú tuntun, Ọlọ́run máa ń yí ọkàn èèyàn padà. Iṣẹ́ tọ́lọ́run ń ṣe nínú àtúnbí là ń sọ. Ìyẹn ni wípé téèyàn bá di àtúnbí, ó túmọ̀ sí pé Ọlọ́run ti yí ọkàn ẹni yẹn padà. Nínú ẹ̀mí, ẹni yẹn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ń yí ọkàn ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ń yí padà. Tá a bá ń sọ nípa májẹ̀mú tuntun, nípa ìbáṣepọ̀ tó wà láàrin Ọlọ́run àti ènìyàn, tá a sọ pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú èèyàn, kò ń ṣe nǹkan tí ó yẹ pé àwọn tó kọ Bíbélì, abala ìwé Bíbélì nínú májẹ̀mú tuntun, tó yẹ pé wọ́n kàn dé fàyọ látòrí ọgbọ́n orí ara wọn rárá àti rárá. Nǹkan tí àwọn wòlíì ti sọ ṣáájú nípa ẹ̀ ni. Ìyẹn ni pé tó yẹ pé nǹkan tó yẹ pé àsọtẹ́lẹ̀ ti sọ tó ti lọ ṣáájú nípa ẹ̀ ní nǹkan tá à ń sọ yìí. Ẹ já wo inú ìwé wòlíì Èsìkẹ́lì, ìwé wòlíì Èsìkẹ́lì, ìwé wòlíì Èsìkẹ́lì orí 36, ìyẹn ni orí 36, orí 36. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 35, ìyẹn ni ẹsẹ̀ 25. Ó ní pé nígbà náà ni èmi ó fi omi mímọ́ wọ́n yín, ẹ̀yin ó sì mọ́, èmi ó sì wẹ̀ yín mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin àti kúrò nínú gbogbo òrìṣà yín. Níbẹ̀ yẹn, nígbà tó sọ wípé òun ó fi omi mímọ́ wọ́n wọn, wípé òun ó wẹ̀ wọ́n mọ́, kò ń ṣe nǹkan tí ó ń ṣẹlẹ̀ nígbà yẹn nìkan ló ń sọ. Ó ń sọ àsọtẹ́lẹ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Báwo lọ́lọ́run ó ṣe ṣe? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Èmi ó sì fi ọkàn titun fún yín pẹ̀lú, ẹ̀mí titun ni èmi ó fi sínú yín. Èmi ó mú ọkàn òkúta kúrò lára yín, èmi ó sì fi ọkàn ẹran fún yín. Ìyẹn ni pé Ọlọ́run ń ṣèlérí wípé òun ó yí ọkàn àwọn ènìyàn padà. Ó lóun ó yọ ọkàn òkúta kúrò nínú wọn. Ìyẹn ni pé ọkàn tó jẹ́ wípé kò ń tẹ̀lé ìlànà Ọlọ́run, ọkàn tó jẹ́ wípé ó ṣókùnkùn sí Ọlọ́run, ọkàn tó jẹ́ wípé ó yigbì sí ìlànà Ọlọ́run. Ní nǹkan tó ń sọ. Ó ní pé òun ó mú ọkàn yẹn kúrò. Ó ní pé òun ó fi ọkàn ẹran, yẹn ni pé ọkàn tó ń gbọ́ràn. Nítorí náà, tẹ́wọ́n pé èèyàn dàtún bí, nǹkan tọ́lọ́run ń ṣe gangan ni nǹkan tí wòlíì Èsìkẹ́lì tó ń ṣàlàyé ẹ̀ yìí, tó ń sọ tẹ́lẹ̀ nípa ẹ̀ yìí, ní pé Ọlọ́run ń yí ọkàn èèyàn padà. Nítorí náà, pé èèyàn dàtún bí kò ń ṣe wípé bóyá èèyàn kàn dé pinnu wípé ah, mi ò sì ń ṣèyàn búburú náà o, ah, látòní lọ ẹ jẹ́ màá kàn yí padà. Rárá, iṣẹ́ Ọlọ́run ni. Lóòótọ́ lóòótọ́ èèyàn lè pinnu, èèyàn ó pinnu pé kí Jésù Kristi wọnú ayé èèyàn wá. Ṣùgbọ́n nǹkan tí èèyàn bá ti pe Jésù wá sínú ayé èèyàn, nǹkan tó ń ṣe, nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé ènìyàn, ó ní wípé ó ń yí ènìyàn lọ́kàn padà. Oyin nítorí náà pé èèyàn dàtún bí kò ń ṣe nǹkan tí èèyàn kàn ṣe lásán. Iṣẹ́ Ọlọ́run ni. Èèyàn kàn fààyè gba iṣẹ́ Ọlọ́run nínú ayé ẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé èèyàn kan wà lọ́jọ́ kan tó yẹ pé wá bá mi, ó ń sọ nípa bó ṣe dàtún bí. Nítorí náà mo rí pé gbogbo nǹkan tó ń sọ nípa, ó ní pé nígbà tí mo ṣe báyìí, nígbà tí mo ṣe báyìí, nígbà tí mo ṣe báyìí, ó wá ń tì mí lára bí nǹkan wípé pé èèyàn dàtún bí kò ń ṣe iṣẹ́ ti ẹnìkan, iṣẹ́ Ọlọ́run ni. A kàn fààyè gba Ọlọ́run láti wá yí wa lọ́kàn padà ni. Nǹkan tó ń jẹ́ pé èèyàn dàtúnbí nìyẹn o. Nítorí náà nǹkan tí wòlíì Èsìkẹ́lì ń sọ yìí gangan ni àtúnbí, wípé òun ó mú ọkàn òkúta, ọkàn tó yí gbì, ọkàn tí ò fẹ́ Ọlọ́run, ọkàn tí ò fẹ́ rìn ní ìlànà Ọlọ́run, pé òun ó yọ kúrò, wípé òun wàá fi ọkàn mìíràn rọ́pò rẹ̀. Nítorí náà nǹkan tó ó ní pé ẹ̀mí titun lòun ó fún wọn. Nítorí náà nǹkan tí wọ́n ti sọ nípa ẹ̀, kò ń ṣe wòlíì Èsìkẹ́lì nìkan ló sọ̀rọ̀ nípa ẹ̀, wòlíì Jeremáyà náà sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé wòlíì Jeremáyà. Tá bá lọ sí orí 33 yẹn ní orí 33, orí 33, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé èmi ò sì wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìṣedéédéé wọn nípa èyí tí wọ́n ti ṣẹ̀ sí mi, èmi ò sì dárí gbogbo àìṣedéédéé wọn jì nípa èyí tí wọ́n ti ṣẹ̀ àti nípa èyí tí wọ́n ṣe ìrékọjá sí mi.
Ó ní pé èmi ó wẹ̀ wọ́n nù. A ó rí i pé nínú gbogbo ẹsẹ̀ tí mo kà yẹn, nǹkan tọ́lọ́run ó ṣe ni à ń tọ́ka sí. Èmi ó ṣe báyìí, èmi ó ṣe tọ̀hún, èmi ó, pàápàá jùlọ nínú ìwé wòlíì Èsìkẹ́lì, kò sọ pé ẹ̀yin ó ṣe, ó sọ pé èmi. Nítorí náà nǹkan tọ́lọ́run ó ṣe ńlá rí nínú àtúnbí. Àti wípé nínú àtúnbí, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé nínú àtúnbí, ìbáṣepọ̀ wà láàrin ènìyàn àti Ọlọ́run nípa wípé Ọlọ́run fi ẹ̀mí rẹ̀ sínú wa. Nínú àdúrà Dáfídì náà, ara nǹkan tí Dáfídì ń béèrè lọ́wọ́ Ọlọ́run kó ṣe fóònù nìyẹn o. Nítorí náà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà Dáfídì ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, kò ní í ṣe pẹ̀lú òun nìkan. Ní ọjọ́ Pentecost, nígbà tí Pétérù tó ń tọ́ka sí àwọn àsọtẹ́lẹ̀ Dáfídì, nígbà tó sọ wípé, ó sọ wípé, ìwọ kì yóò fi ọkàn mi sí ipò òkú. Nígbà tí a ka ìwé ìyẹn nínú ìwé orin Dáfídì, nǹkan tá a rò ní pé, tá a lè rò ní wípé bóyá Dáfídì ń sọ̀rọ̀ nípa ara ẹ̀. Ṣùgbọ́n Pétérù ń sọ pé rárá, Dáfídì sọ̀rọ̀ nípa ẹ̀mí wòlíì, nípa ẹ̀mí àsọtẹ́lẹ̀, nítorí pé Dáfídì ò ń sọba lásán, wòlíì ni Dáfídì náà. Nítorí náà ó sọ̀rọ̀ nípa ẹ̀mí àsọtẹ́lẹ̀ wípé Jésù Kristi ó jíǹde ni, nígbà tó sọ wípé ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú. Nítorí náà ara nǹkan mìíràn tí Dáfídì tún sọ tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú Jésù Kristi, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní Messianic Psalms. Ìyẹn ni pé àwọn orin tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú Kristi tí ń bọ̀. Ọ̀kan nínú ẹ̀ òun náà, ìyẹn ni pé iṣẹ́ tí Kristi ó ṣe, ọ̀kan nínú ẹ̀ la rí nínú ìwé orin Dáfídì, orí 51, yẹn ní orí 51, orin Dáfídì orí 51. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkejì, a ó ka ẹsẹ̀ ìkejì, ẹsẹ̀ ìkeje àti ẹsẹ̀ ìkẹwàá. Ẹsẹ̀ ìkejì sọ pé ó ní pé wẹ̀ mí lí àwẹ̀mọ́ kúrò nínú àìṣedédé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ìyẹn ni pé ó ń sọ wípé ó ní pé kọ́lọ́run wẹ̀ òun mọ́. A ó rò pé owó kàn ń gbàdúrà lásán ni, rárá. Nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó ṣe lọ́jọ́ iwájú, bọ́lọ́run ó ṣe wẹ àwọn ènìyàn mọ́ pẹ̀lú ẹ̀mí rẹ̀, nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ á tún ka ẹsẹ̀ keje. Ó ní pé fi ewé ìsopù fọ̀ mí, èmi ó sì mọ́, wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Ẹ jẹ́ á tún ka ẹsẹ̀ ìkẹwàá. Ẹsẹ̀ ìkẹwàá, ó ní pé dá àyà titun sínú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe nínú mi. Ǹjẹ́ rí báyẹn, a ó rí i pé wẹ̀mí mọ́ tó wẹ̀mí mọ́ tó ń sọ yẹn, ó sọ ní ẹsẹ̀ kejì, tó sọ ní ẹsẹ̀ keje yẹn. Nǹkan tí ó jẹ́ kí ìwẹ̀mọ́ yẹn, pé bọ́lọ́run ó ṣe ìwẹ̀mọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, tọ́lọ́run ó dárí ẹ̀ṣẹ̀ jìn tó débi wípé kò ní, tó yẹ pé yóò gba ìdáláre wájú Ọlọ́run. Ọ̀nà wo ni ó fi ṣẹlẹ̀? Ó wá sọ ní ẹsẹ̀ kẹwàá. Ó ní pé dá àyà titun sínú mi. Àyà titun tó ń sọ yẹn, ó ń sọ nípa ẹ̀mí náà ni. Ó ń sọ nípa ẹ̀mí titun, kò ń ṣe àyà tẹ́ ń rí báyìí ló ń sọ, ẹ̀mí ló ń sọ. Nígbà tó sọ pé dá àyà titun sínú mi, ìgbà wo lọlọ́run fi àyà titun fún ènìyàn? Ó sọ pé dá àyà titun sínú mi, kí o sì tún ọkàn dúró dúró ṣinṣin ṣe nínú mi. Nítorí náà, nígbà wo lọlọ́run ń tún ọkàn ènìyàn ṣe? Lábẹ́ májẹ̀mú tuntun, nípa ìdàpọ̀ ẹ̀mí mímọ́, nípa wípé èèyàn gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, ó wá gba ẹ̀mí mímọ́. Ohun tó ń jẹ́ pé Ọlọ́run tún ọkàn èèyàn ṣe nìyẹn. A ó rí i pé a sọ wípé iṣẹ́ Ọlọ́run yóò fọ ọkàn wa ní àfọ̀mọ́. Ara nǹkan tí àwọn wòlíì ti sọ ṣáájú ni. A ti sọ nípa èyí tí wòlíì Ìsíkẹ́ẹ̀lì sọ, a ti sọ nípa èyí tí wòlíì Jeremáyà sọ, a ti sọ nípa èyí tí Dáfídì ọba sọ, a ó tún wá sọ nípa èyí tí Sakaraya náà, wòlíì Sakaraya. Ẹ jẹ́ á wo ìwé tiẹ̀ náà, torí òun náà sọ àsọtẹ́lẹ̀ nípa nǹkan tá à ń sọ yìí. Ìwé wòlíì Sakaraya orí 13, orí 13, ẹ jẹ́ á ka ẹsẹ̀ kìíní. Ó ní pé lé ọjọ́ náà ìsun kan yóò ṣí sílẹ̀ fún ilé Dáfídì àti fún àwọn ará Jerúsálẹ́mù, fún ẹ̀ṣẹ̀ àti fún ìwà àìmọ́. Ìyẹn ni wípé ó ní pé ìsun kan yóò ṣí sílẹ̀. Ìsun, ta ni ìsun yẹn? Ìyẹn ni orísun. Ta ni orísun yẹn? Òun náà ni Jésù Kristi, torí pé ó wá láti ilé Dáfídì. Ó wá láti ilé Dáfídì. Ó sọ wípé ìsun kan yóò wà, yóò fọ àwọn èèyàn kúrò nínú àìmọ́ wọn. Òun ni yóò wẹ̀ wá ní àwẹ̀mọ́. Nǹkan tó ń sọ nìyẹn. A ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ tó ń bọ̀. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé Ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.